Bá súnmọ́ bẹ́ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فأووا إلى الكهف ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا. وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين وإذا غربت تقرضهم ذات الشمال وإذا غربت تقرضهم ذات الشمال وهم في فجوة منه ذلك من آيات الله. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. وتحسبهم أيقاظا وتحسبهم أيقاظا وهم رقود ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم باسط ذراعيه بالوصيد لو اطلعت عليهم لوليت منهم فرارا ولملئت منهم رعبا.
وتحسبهم
وكذلك بعثناهم ليتساءلوا بينهم. قال قائل منهم كم لبثتم؟ قالوا لبثنا يوما أو بعض يوم. قالوا ربكم أعلم بما لبثتم فابعثوا أحدكم بورقكم هذه إلى المدينة فلينظر أيها أزكى طعاما فليأتكم برزق منه وليتلطف ولا يشعرن بكم أحدا.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده تعالى ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
صلى الله عليه
اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه ومن اتبع بدعوته إلى يوم الدين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
آمين. آمين.
اللهم افتح لنا كتابك وسنة نبيك والعمل بهما ظاهرا وباطنا بسر ذاتك المقدسة، اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. وينذر الذين قالوا.
Ẹ̀ ó ṣẹ́wà kù sórí ilẹ̀ lórí ìmọ̀ rẹ̀ àti èròǹgbà rẹ̀ fún wa. À ń bẹ̀rẹ̀ náà àánú rẹ̀ Ọlọ́run, ìṣẹ́kù wa dàsìkò yìí lórí ilẹ̀ kó jọ kó sì ní òkùnfà dáadáa fún wa.
Àmín.
Àpadà sí aburú, àpadà sí ìgbà tó máa ń kẹrù tí jí kò lè tẹ̀lé tọ̀lọ̀rọ̀ Ọlọ́run má jò ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Bẹ́ẹ̀ là ń bẹ̀ àsìgbọ́ lọ́rọ̀ ọba nìkẹ́ ọlọ́mọdé ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Àsìsọ náà tí ṣètọ́nù máa ń gbẹnu ìyẹn sọ má jò lágbára lé wa lórí.
Àmín.
Ọlá ìpín méjì rẹ̀ Ọlọ́run. Níjọ́ Yawm al-Khamis, ibi tí a ti dúró òun náà ní nípa àwọn Suratul Kahf, nípa èròǹgbà Ọlọ́run, ìró dùnú tọ́lọ́mọ ń fún àwọn olùgbàgbọ́ òdodo àtàdé tó ṣe fún wa. Súrà tí a sì ń kà sí yìí òun ni súrà ẹlẹ́ẹ̀kejìdínlógún nínú Al-Qur'an, lẹ́yìn tí Ọlọ́run bá dẹ́dà fi ń sọ ìtàn àwọn Ashabil Kahf, òun ló fi bẹ̀rẹ̀ súrà yẹn. Afọwọ́pẹ́tàn tó wà nínú ìtàn mẹ́rin ni, eléyìí ló fẹ́ gùn jù náà àtàn yẹn. Èyí tó fi parí ní súrà yẹn òun náà ní ọ̀rọ̀ nípa Dhul-Qarnayn, ọ̀kan náà àwọn ẹrúsìn Ọlọ́run náà. Ó sọ̀rọ̀ Khidir ń bẹ, ìyẹn ni pé ó sọ̀rọ̀ ànábì Ọlọ́run méjì, ó sọ̀rọ̀ ànábì Musa alayhi salam, ó sọ̀rọ̀ ìtàn bàbá wa àgbà ànábì Ọlọ́run ànábì Adam alayhi salam, kó tó di wípé ó wá sọ̀rọ̀ àwọn ẹrúsìn Ọlọ́run méjì, òun náà ní Khidir, ẹrú kan nínú ẹrúsìn Ọlọ́run, kì í ṣànábì Ọlọ́run, àmẹnubà. Ó sọ̀rọ̀ Dhul-Qarnayn, kì í ṣànábì Ọlọ́run, ọ̀kan nínú kíni nínú ẹrúsìn Ọlọ́run. Súrà yìí tóbi púpọ̀ débi wípé àwọn afáà máa ń sọ ohun tí Ọlọ́run sọ nípa ẹ̀. Èèyàn lè mọ láti gbẹ fún Al-Qur'an tó tóbi kó gbọ́ kí lànàbì tó sọ nípa ẹ̀, kí làwọn sàhábà ridwanullahi alayhim tí wọ́n gbọ́ látẹnu ànábì Muhammad. Àwọn ọmọ ń ṣe é ṣe wípé ń sàkáfì sí ẹ, kọ́lọ́n kó jọ kó foríjì wa.
Àmín.
Wọ́n tún máa ń bá débi pé téèyàn máa ń ka káfì púpọ̀, aṣọ rẹ̀ ó máa pọ́n. Tọ́lá bí yìí pé súrà odi ìsọ́ni kò sẹ́yìn tí ìsọ̀bi ìsọ́nà Al-Qur'an tó bá ti yanjú rẹ̀ ní Suratul Isra, tọ́lá ọba dẹ́dà sọ wípé va idha qara'tal Qur'an, tó ń bá ń ka Qur'an àbí tó ń kà á, ja'alna baynaka.
وإذا قرأت القرآن جعلنا بينك وبين الذين
A ṣe Qur'an yẹn, a lò lódì sọ fún ẹ àtàwọn tí wọn ò ní gbàgbọ́ sójú àlùkìyàmà. Ẹni kò sọ pé fa idha qara'ta suratan, kò tó bá ka súra kan, qara'ta al-Qur'an, èyí tó bá mú nú kí ni ó nú al-Qur'an. So eléyìí la fi sọ fún wa káwọn ọmọ restrict wa. That is why nítorí kí n fẹ́ bẹ̀rẹ̀ lẹ́yìn ni pé mo fẹ́ mú fún wa nínú àwọn ọlá tí ń bẹ fún báàbò suwar min al-Qur'an, tí Suratul Kahf jẹ́ kanú ẹ̀. Ọ̀pọ̀ náà àwọn súrà tó wà ní al-Qur'an ló fà tó jẹ́ pé àwọn ọlá táwọn èèyàn ń gbé fún wa, ànábì kò sọ bẹ́ẹ̀. So wọ́n ní gbogbo nǹkan ló lọ́kàn, wọ́n lọ́kàn al-Qur'an ní Suratu Yasin ni. Ẹni bá ka Suratu Yasin 7 yóò ní ládàá báyìí, ẹni bá ka 41 yóò ní ládàá báyìí. Gbogbo àwọn kíní ààyè sọ ni tó burú jù ní kí ẹ ti sọ pé ànábì sọ bẹ́ẹ̀, torí ìlérí tànàbí kìlọ̀ wà lọ lórí ẹni pé ma qala ma lam aqul, ẹni tó bá sọ tí ì bá sọ, tó ṣàfitì tí ń sọ, falyatabawwa maq'adahu minan nar, kí wọ́n ẹni lọ́wọ́ bẹ́ẹ̀ lọ wábi tí ó jòkó sínú náà. Ọlọ́mọ sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Ohun tó dáa jù, wala taqufu ma laysa laka bihi ilm, ohun tá a bá nímọ̀ nípa rẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run ká dákẹ́, ó lóore fún wa. Súrà tí àwọn afa gbẹgbà wa tó pọ̀ lórí ẹ̀ lórí ọlá tí ń bẹ fún kò tó Suratul Ikhlas. Afa wa kan, Al-Muhaddis Al-Asri, ó wà lọ́tọ̀ muhaddis dáadáa jùlọ lásìkò tá a wáyé, wọ́n máa ń pè ní Umar Hashim, hafidhahullah wa ra'ah, ọlọ́ba àsàlẹ́kùn ìsọ́ àtààbò rẹ̀ àti tọ́sọ̀rọ̀ fún wa. Àwọn ni wọ́n ṣe tíra kan, wọ́n dá sí lórí Suratul Ikhlas, odidi tíra kan kò tóbi púpọ̀. Àwọn kó àwọn láti gbẹ fún súra yẹn wá. Àwọn àjọ ẹgbẹ́ mú súra tó wà láǹ Qur'an tí wọ́n àwọn èèyàn rírì wáyà tó lẹ́sẹ̀ ńlẹ̀ tó pọ̀ fún jù, Suratul Ikhlas. Gbogbo ibi tó kù kò fẹ́ sí pé ọ̀pọ̀ nú àwọn ìwáyà táwọn ọmọ mú wá fún pé Suratul Kahf, Suratul Yasin, Suratul Taha, Suratul Waqi'a, sẹ́tígẹ́dẹ̀ táwọn ọmọ mú fún, kò sí kankan tó fẹ́ fẹsẹ̀ rẹ̀ nínú ẹ̀.
Èyí tó gbajúmọ̀ wọ́n ní ìsáwákà, wọ́n á tún máa pè ní ìsáwówó. Èwo ló wà ní Al-Qur'an tí ì ṣe ìsáwówó nú ẹ̀? Torí pé tí a bá ń ka Al-Qur'an, Ọlọ́run ẹni bá ká ìrojú pẹ̀lú ìgbà ka Qur'an kúrò níbi ó ká ìrojú, ó ń kà á púpọ̀, kò wá tiẹ̀ rántí béèrè nǹkan kan bá tó kà tán, Ọlọ́run máa fún ní tí ń fẹ́ jẹni tó béèrè lọ. Àdéhùn Ọlọ́run yẹn bẹ́ẹ̀ tó kà wá lẹ́nu ní pé Suratul Kahf, èèyàn kì í kà ká sọ̀rọ̀ ó sì kí ni o, kò máa pa, àbí tó bá kàn án, tó bá kà ó gbọ́dọ̀ máa tẹ̀jẹ̀ kalẹ̀. Sọ ọlọ́kó làwọn bẹ́ẹ̀. Àgbọ́yé ṣe pàtàkì gan. Ẹlẹ́ẹ̀kẹta ni pé tẹ́yọ̀ bá tún kà á, ó gbọ́dọ̀ máa tẹ̀jẹ̀, torí tí o bá ṣe bẹ́ẹ̀, ẹ̀ẹ́n àbúrò lè máa ṣe, lè máa ṣàwọn ọmọ. Subhanallah, ọ̀rọ̀ bá dẹ́dà tó pè ní kẹ́ fún wa. So láfíà afáfin máa encourage wa most of the time pé ká súnmọ́ àwọn olùmẹ̀sìn kí wọ́n sọ èyí tó dáa fún wa, èyí tó rinlẹ̀ fún wa nínú ìdájọ́ ẹ̀sìn. Akadéṣì kan nígbà tá n ka fa'idha qara'tal Qur'an, hadith yẹn akhrajahu Imam Bukhari wa Muslim ni wọ́n gba hadith yẹn wá. Wọ́n ní wa hadha rajulun alladhi kana yatluha. Ó lárakùnrin tó máa ń ka Suratul Kahf, bàbá ti sọ àdéhùn náà lọ́dà kí wọ́n sọ lánàá lórí kútùbà fún wa. Wọ́n ń pè ní Usayd ọmọ Khudayr, òun ló ka Suratul Kahf kama taqaddama fi Suratul Baqara. Afa Ibn Kathir, muhaddith Ibn Kathir, ó lóun ti kọ àdéhùn náà sínú kí ni o nígbà tó ń ṣe tafsiri Suratul Baqara. Wa rawa Imam Ahmed an Abi Dardai, Imam Ahmed ló ń gba àdéhùn wa látọ̀dọ̀ Abi Dardai an Nabi qala man hafiza ashara ayatin min awwali Suratul Kahf. Ó ní gbogbo ẹni tó bá ka àyà 10 nínú Suratul Kahf, tó bá àyà 10 nínú àkọ́kọ́ Suratul Kahf, naam, udhima aw usima min ad-Dajjal, wọ́n sọ níbi fìtínà Masih ad-Dajjal. Ìyẹn ló lórí ibú tí ó wáyé nígbẹ̀yìn ayé, tó yẹ kó sẹ́ni tí ò ní dà láàmú. Masih ad-Dajjal kò sẹ́ni tí ò ní, ẹni tó bá bá láyé kò sẹ́ni tí ò ní dà láàmú. Àwọn sàhábà radwanullahi alayhim wọn lànà sànsálà ó kó àwọn ní ìwà ìsọ lórí nǹkan mẹ́rin, àdúrà mẹ́rin tó káwọn ọmọ ṣe lẹ́yìn àtàyà, ó sì ní káwọn kó àwọn ọmọ àwọn. Kí ni àdúrà yẹn? Allahumma inni a'udhu bika min adhabil qabr wa a'udhu bika min fitnatil mahya wal mamat wa min fitnati masihid dajjal. So àdúrà yìí ànábì kọ́ àwọn sallallahu alaihi wasallam, ó tún wá ní káwọn fi kọ́ àwọn ọmọ àwọn. So àdàkẹ́ fitnati masihid dajjal haqqun, wàhálà tó lórí ibùgbẹ̀yà yóò wá, yóò gbé ibùwọ̀ ibùyọ, yóò dẹ̀ gbé ibùwọ̀ ayé láì jẹ́ pé yóò gun bàálù. So that means adigun ti prepare mind wa àtàwọn ọmọ wa kalẹ̀ bó la ṣe fẹ́ la. Ànábì wa lẹ́ni bá wa ka súra yìí tó bá lè háyà 10 àkọ́kọ́ yẹn tó ti wà á bẹ̀rẹ̀ bí ó sì gbọ́dọ̀ nígbàgbọ́ sí. Ó sì má min fitnati masih dajjal, Ọlọ́run la níbi wàhálà masih dajjal. Àdìsí arákùnrin tó ka Suratul Kahf akhrajahu Imam Ahmad fi musnadihi. Wọ́n ní qara rajul Kahf fi dari dáàbà. Usayd ọmọ Khudayr òun ló ń ka Suratul Kahf nínú ilé rẹ̀, dábàá kan wà ń bẹ́ẹ̀. Lọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábé tó bá ń sọ̀rọ̀ dábàá, wọ́n ń rí fàṣí ràkúnmí, torí pé wọn kì í sọ ajá mẹ́lẹ́ lọ́dọ̀ tiwọn. Ẹ ti kẹ́fẹ́ so kò lè jẹ́ wúrẹ́. Tó bá jẹ́ wúrẹ́ ní ọmọ tí wọ́n sọ, wọn sábà ṣe wúrẹ́, àwọn làwọn ń ṣe wúrẹ́. Tí wọ́n bá rẹ ewúrẹ́, wọn ń ṣe wúrẹ́ náà Lárúbáwá. So wọ́n máa ń dà wọ́n jẹ́ káàkiri bẹ̀tẹ̀ ràkúnmí wọn tó láti so ràkúnmí mọ́lẹ̀. Faja'alat tanfir, ràkúnmí yẹn bẹ̀rẹ̀ sí ń dààmú. Fanadhara fa idha dababatu aw sahabatun qad ghashiyatahu. Nígbà tí ó wókè, ó rí pé bí ràkúnmí yẹn ṣe ń tọ̀n bí ẹ̀sùn tó bò ó, ó bo nǹkan bá ru. Fadhakara dhalika linnabi, nígbà tó dájí ó lọ bójú ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam. Faqala iqra fulan, ìrẹ́lábàlá máa kà á. Fa innaha sakinatun, mo bá fi ṣàlàyé àwọn àlámàrí kan tí mo sọ ṣáájú lẹ́ẹ̀kan ni. Ó ní fa innaha sakina, ìfọ̀kànbalẹ̀ ni. Tanzilu inda al-Qur'an, ó máa ń sọ̀kalẹ̀ níbi tó bá ti kí ni o, tó bá ti ń ka al-Qur'an. Yóò máa jẹ́ pé ìdápadà fáwọn tó ń sọ wípé tẹ́yà máa ń ka Suratul Kahf, aṣọ yóò ṣe kí ni o, àbẹ́jẹ́. So that means kò jọra wọn rárá.
Sọtiẹ abẹ́nú àná lọ́sàn yẹn sọ wa. Nígbà yìí súnà kan wà táwọn ń ṣe, àwọn ọmọ ń dá ọ̀tẹ̀ pé sóyẹ ká ṣe àdúgbò yẹ ká ṣe. Àwọn súnà yìí gbogbo táwọn máa ń ṣe, ó dáa ká béèrè ìwádìí lórí ẹ̀ pé àwọn máa ń ṣe kínní yìí, torí pé nǹkan lè gbajúmọ̀ láwùjọ. Ó gbajúmọ̀ ni, kì í ṣe pé ó wà authentic. Ìgbajúmọ̀ rẹ̀ láwùjọ ìyẹn ò túmọ̀ pé káàkiri látọ̀dọ̀ wọn máa kí lọ́nà ti gbà yẹn wá. Olùmọ̀ kọ́ra Suratul Kahf, ẹni bá ka Suratul Kahf kama nazalat, gẹ́gẹ́ bọ́lá ọba adé àti kíni bó ti sọ kalẹ̀, kanat lahu nuran yawm al-qiyamah, ìyẹn làbí sọ gbajúmọ̀ náà, yóò jẹ́ ìmọ́lẹ̀ fún níjọ́ wo? Níjọ́ al-qiyamah. Ajẹ́ pé àǹfààní ń bẹ ní ka súra yìí. Tẹ́lá lọ wọ́ọ̀tì rẹ̀, kò sí táǹfààní yẹn fi lè pọ̀ fún súra yìí. That means fàdọ́ yìí tó wà fún nìyẹn. Àwọn ọmọ ntẹ́tìrà kan ó lè má ju fóònù yìí lọ. So ti tẹ́lá sí tìrà yẹn, ẹ bá Suratul Kahf bẹ́ẹ̀, ẹ bá Suratul Taha, ẹ bá Suratul Yasin, ẹ bá Suratul Dukhan àti Waqi'a àbí Mulk. So ana bi ra'yi nafsi, ní ìròrí tèmi, kì í ṣe pé súra yẹn nìkan làwọn kan máa mú dún nígbà tí wọ́n máa kà. So tiẹ̀ báwọn kan lánàá bí wọ́n ṣe sọ yìí pé àwọn yẹn ti ká ìròjú pẹ̀lú hadith, àwọn tó bẹ̀rẹ̀ fadail, riwaya tó na fadail bá di suwar, wọn làwọn yẹn ti ká ìròjú. Nínú wọn ní Ibnu Abi Maryam, Abi Maryam wa Nuhu ibn Abi Maryam náà máa ń pè orúkọ arákùnrin yẹn. Wọn làwọn yẹn ti ká ìròjú pẹ̀lú hadith jù ìbàdàn ìdúgbò 100 ọdún kìíní. Àwọn yẹn busy gan, everybody sitting down in the masjid, they want to listen to the hadith. Àwọn àròpé à kí ló dé sáwọn ẹlẹgbàgbé Quran ni? Ó ní mo wá mọ̀ mọ̀ Nuhu ibn Abi Maryam, ó lọ wá mọ̀ mọ̀, òun wá lọ kọ́ àwọn àdìsí rọ nípa kí ni fadail suwar, òun fẹ́ fi yí ojú àwọn èèyàn padà síbo síbi Quran. So ẹ mọ ohun táwọn èèyàn ń ṣe o. So òun náà pàtàkì láti ìkẹta àwọn èèyàn kan ń ṣe bí a rò pé lóòótọ́ àfáà ni wọ́n lè ní reason behind it, tó tẹ́ pé reason yẹn ò ṣe kí ni, kò bá ṣẹ̀rí àmọ́. Àyẹ̀wò pé à bàbá báwọn àwọn ṣe bá rò pé ẹ káàró tẹ̀mọ̀ sí báyìí, bàbá yẹn ṣe báyìí káwọn kí ni àrí pé wọ́n fi ìlú, wọ́n fi gbé àwọn ọmọ wa obìnrin lọ. Àwọn yóò bá sí náà láwọn náà ṣe kí ni o, yóò bá sí náà ní àwọn fẹ́ fi ìlú àtórin, àwọn fẹ́ fi ṣe kí ni.
Dáhùn padà.
Subhanallah, subhanallah. Èèyàn kì í fi ìtọ̀ kó máa fi fọ́ ìgbẹ́, kò ṣeé ṣe. Bọ́lá lu àtórin ṣe rí nìyẹn ló dájọ́ sí i. Tábà padà, ìtumọ̀ ẹni pé kò sí mẹ́tọ̀dì míì tọ́lá ọba dàda tó fi rán ànábì Muhammad tó lè fi báwọn yẹn padà sínú ẹ̀sìn. Kò dẹ̀ sí tọ́fà ju yìí pé ànábì sallallahu alaihi wasallam ó ní taraktu fikum amrayn, mo fi nǹkan méjì kalẹ̀ fún yín, man tamassaktum bihima, tẹ́ bá lè gbà mú dáadáa, lan tadillu min ba'di abadan, ẹ̀ ní sínú àwọn kan onísọ̀rọ̀ lẹ́yìn yín. Ìyẹn ni pé ọ̀pọ̀ àfa àti kó lórí kíni o, manhaj al-sunna, manhaj al-sunna wal jamaa, àwọn ti kó lórí kíni, lórí ọ̀nà yẹn. So yẹn láti pè wá lákìyèsí lórí ẹ̀. Suratul Kahf àti bẹ̀rẹ̀ níjọ́ àlàmísì. Ọlọ́ọ̀bá dáadáa sọ̀kalẹ̀ fún Anabi wa Muhammad nílùú Maka. Suratul Makiya asọ̀rọ̀ nípa ẹ̀ fún wa, ohun tó bí ó kọ rẹ̀, ohun tó fa sísọ̀kalẹ̀ rẹ̀ àti ṣàlàyé rẹ̀ fún wa. Abẹ̀bẹ̀rẹ̀ àwọn àyà àkọ́kọ́, abẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì, àmọ́ bí a ti dúró ni pé makithina fihi abada, makithina fihi abada, fi yẹn wọ́n máa bẹ́ẹ̀ gbére. Ó fẹ́ sọ àwọn ẹ̀sán àwọn kan nìyẹn. Àwọn ni wa yubashshiru al-mu'minin alladhina ya'maluna as-salihat. Àtẹ̀júwe kí ni wọ́n pè ní sẹ́ tó dáa, al-amalu as-salih. Kayfa na'rifu al-amalu as-salih? Bọ́ọ̀lù la ṣe fẹ́ mọ sẹ́ tó ṣe kí ni tó dáa? Làbúdà mi sọ àlà dhalik. Afẹ́ akọ̀ ó da kálí máa bíra wa níbèrè nípa kí ni wọ́n pè ní iṣẹ́ tó ṣe kí ni tó dáa. Àtànàkúnà al-yakin, kálí máa bẹ lórí àmàdájú orí tá a máa ń ṣe. Kò wá sí èsì kankan fọ́rọ̀ yẹn kọjá wípé al-amalu salih, iṣẹ́ tó dáa, òun náà ni ma dallat alayhi al-kitab wa sunnah, òun náà ní sẹ́tà Al-Qur'an júwe wa, tó júwe rẹ̀ fún wa, àti kí ni, àti sunna nípa rẹ̀, wa ala alladhi alayhi as-salaf salih, àti sẹ́tà àwọn ará 100 ọdún kẹta tó lóore tí wọ́n wà ní ẹ̀tàn ṣe. Gbogbo tó bá ti yàtọ̀ sí yẹn, gbàgbé iṣẹ́ tó ṣe kí ni tó dáa. Nígbà tó pẹ̀lú Al-Qur'an tó wà Suratul Baqara, ó ní fa in amanu, tí wọ́n bá lọ lé nígbàgbọ́, bimithli ma amantum bi, irú gbàgbọ́ tẹ́yìn sàbẹ́ ní, faqad ihtadaw, ẹ ti mọ̀nà. Ìyẹn ni pé tó wọ́n gbàgbọ́ ló bá fẹ́ ṣe, Ẹ̀yin ò sì lè ṣiṣẹ́ láì nígbàgbọ́. Ó ti wá rí fara padà sí kí ni o sírù gbàgbọ́ wọn, ìgbàgbọ́ àwọn wo? Ìgbàgbọ́ àwọn sàhábà. Láyé mi, ó ní wà man yushakkiki Rasul, Suratul Nisa, man yushakkiki Rasul, ẹni bá bójú ṣe Ọlọ́run sọ̀tà, min ba'di ma tabayyana lahul huda, lẹ́yìn ìgbà tó jú ọ̀nà àmà tánàbí ti ṣàlàyé ẹ̀ fún sallallahu alaihi wasallam, wa yattabi, ó wá ń tẹ̀lé, ó bẹ́ tẹ̀lé ojú ọ̀nà fẹ́ ṣiṣẹ́, ghayra sabilil mu'minin, tí sọ̀nà àwọn mùmìnì, al-muradu bil mu'minin huna, wọ́n tó pàdé wọn pẹ̀lú mùmìnì nínú ara yẹn iṣẹ́ máa wọn àwọn sàhábà, ghayra sabilil mu'minin, torí dẹ́yẹ àyà yẹn ò rí fún àwọn kankan sí mùmìnì kọjá kí ni kọjá àwọn sàbí. Ó ti yá àbí? Ìyẹn ni pé al-amalu salih, iṣẹ́ tó dáa tí súrà yìí júwe ní wọn fún wa, òun ní iṣẹ́ tá a rí tọ́ka rẹ̀ ní Al-Qur'an àti inú kí ni inú súnà, àbí tó wá níbàámu pẹ̀lú báwọn sálàfù sọ́ọ̀lẹ̀, àwọn àlàmọ́nà àti sálàfù sọ́ọ̀lẹ̀, àwọn tí wọ́n ṣáájú, àwọn ẹni ìṣáájú wa ní 300 àkọ́kọ́ tó ṣáájú. Wọn ni tẹ́ ẹ̀ bá lè ṣe makithina fihi abada, fi yẹn wọ́n máa dúró bẹ́ẹ̀ gbére nínú wo nínú àlùjánnà. Makithina fi na'im, wọ́n máa bẹ, á máa bẹ nínú dẹ̀ra gbére náà.
وينذر الذين قالوا اتخذ الله ولدا.
Ohun tí dáwà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó bẹ̀sì lórí nìyẹn. Ó bẹ̀sì lórí kí ni o? Ó ní inna arsalnaka bil haqqi, àwa la rán bil haqqi pẹ̀lú òdodo. Ó wá ní bashiran wa nadhira. Bashiran fún àwọn mùmìnì, àwọn tó bá tẹ̀lé ní ròdùnú, wa nadhira, àwọn tí wọ́n sì kọ̀ tí wọ́n tẹ̀lé, tí wọ́n kọ̀ tí kún ṣiṣẹ́ tá a fi rẹ̀ lérí ìyà fún wa. Bó ṣe sọ nìyẹn. Ìyẹn ní pé tó bá ti ń sọ̀rọ̀ Bashir, yóò máa sọ kí ni o? Nadhir. Yàtọ̀ sáàyè kan tálùkù wà ní mo ti ń yá lò. Àwọn wọlé mọ̀tò fẹ́ bá sọ̀rọ̀, ó fẹ́ bá mùnáfìkì sọ̀rọ̀, ó ní Bashir munafiqin, ó ní fún àwọn mùnáfìkì ní kí ni o? Fún wọn ní ìrò bẹ̀rẹ̀ kì í ṣe ìrò dùnú bí anna lahum
بأن لهم عذابا أليما.
bóyá máa jẹ́ tiwọn ìyà tó le. Ẹgẹ́dẹ̀ ó lò àdá àkànlò èdè ní àbí àyálò èdè ọ̀tọ̀ níbi táwọn máa ń lò síbẹ̀ làlùkọ́ ní lò síbẹ̀ fún wọn. Sọyẹ Olùwà yóò fi rà lẹ́yìn àwọn tá a ní kò kìíní lọ.
وينذر الذين قالوا اتخذ الله ولدا.
Wà yóò fi rà èrè oṣù Ọlọ́run lọ́ọ̀kì wọ́n nílọ alladhina, àwọn tó fi pé qalu, wọ́n sọ pé ittakhadha Allahu walada, Ọlọ́run ṣe kí ni o? Ó mú èèyàn kan lọ́mọ. Ẹ ó ṣe kí ni?
Ọmọ èèyàn kan lọ́mọ.
Ó mú èèyàn kan, ó adopt, ó select èèyàn kan mú àwọn èèyàn láti jẹ́ ọmọ ẹ̀. Asàlàyé ẹ̀ díẹ̀ fún wájú ni.
ما لهم
Yóò lọ́rọ̀ ayé nàdíra hàdà, ìlérí wo ló ń kì wọ́n lórí ẹ̀? Ó ń lérí ìbínú, ó ń lérí ìyà fún wọn pé gbogbo tó bá lè ẹni bá lè sọ pé Ọlọ́run bá lè ṣe kí ni ó bí àbọ̀lẹ̀ kí ni ó mú ìyàn kan lọ́mọ. Ìyẹn ni pé ọ̀rọ̀ yẹn ò gbá mú rárá. Àwọn tí wọ́n sì ṣáájú nú àwọn yẹn, àwọn Yahudi ni. Wa qalu Uzairu bunullah, wa qalat al-yahudu Uzairu bunullah, wa qalat an-nasara al-Masih ibn Maryam, Masih bunullah. Àwọn Yahudi ní Uzairu ọmọ Ọlọ́run ni. Nasara ní kí ni o? Jésù alayhi salam, wọ́n ní kí ni o? Wọ́n lọ́mọ Ọlọ́run ni. Sọ̀rọ̀ yìí ó pọ̀ dáadáa ní Suratul Nisa yẹn, Quran 4. Àlùkò ni wọ́n ń dá padà fún wa. Òní ma lahum bihi min ilm.
ما لهم به من علم ولا لآبائهم.
Ma lahum, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ma lahum bihi min ilm, ìyẹn ni pé kò sí evidence from knowledge, a proof, there is no any scientific proof on that. Tó bá ti sọ ilmi, ilmu yakin, certainty, ilm sì ni wọ́n máa ń lò pé as science, ìyẹn ni pé proof, ẹ̀rí tẹ́ ẹ lè fi di tẹ́ ẹ sọ yẹn kò sí, kò sí fún wa. Ma lahum bihi min ilm, wọn ò ní mà lórí tó ń sọ yẹn. Ìyẹn ni pé wa qalu, wọ́n sọ Suratul Nisa, wa qalu inna qatalna Masiha Isa ibn Maryam.
وقولهم إنا قتلنا المسيح ابن مريم رسول الله. وقولهم إنا قتلنا المسيح ابن مريم
Báyìí sotie, ìyẹn ni pé ẹ̀ẹ́lì tabati dáàdì mi ló bí mi sotie, ẹ̀ máa ṣèwádìí rẹ̀ àbí ẹ̀ wà máa wo àwọn kankan tá a lè fi prove ẹ̀. Ẹ̀ wà ní tabati dáàdì mi, ìyẹn àti dáàdì mi ṣe kí ni àjọra wa. Tí ìbàjọ́ dáàdì mi with height, ó yẹ kí n fi facial ṣe kí ni jọ dáàdì mi. Mo padà nímọ̀ kan láìpẹ́ yìí tọ́lọ́ bá dáadáa kàn fi lé wa wípé èèyàn máa ní body weight with the body weight yẹ ẹ̀, yóò máa ní height with height tani o, height bàbá ẹ̀. So all these things you can, ó lè máa wà randomly, bẹ́ẹ̀ tó máa ń ṣe kí ni, ó máa wọ́ pọ̀ kọ́ mà. Ìyẹn ni pé tẹ́ bá lẹ́rìí lórí ẹ̀, ẹ sọ pé ta nìyá tó ṣe kí ni o tó bí fọlọ́ tó fẹ́ sọ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, sójọ ọba dàda sẹ́ẹ̀rí ní tẹ́lẹ̀ tó kí ni o tẹ́ ẹ fi sọ pé ó mú ma. Ó ti yẹ wa. Ìyẹn ni pé máa bí ìmìnira ẹ̀ sẹ́ẹ̀rẹ́ inú àkọọ́lẹ̀ kan àbí tọ́lá ti sọ fún ànábì kan pé mo mú lágbájá ní kí ni o lọ́mọ. Máa láwọn bí ìmìnira ẹ̀ ànábì wa Isa alayhi salam, òun gan ọ̀rọ̀ ẹ̀ bá sọ pé òun ṣe kí ni o ọmọ lòun lọ́pàá tó jẹ́ pé maji'u Isa alayhi salam fi nihayati zaman, wíwá tá Ànábì Isa alayhi salam tó ṣe kí ni o tó wà nígbẹ̀yìn ayé, kì í ṣe kórìí kankan ìlà àyàfi wọ́n bọ̀ wá kílíà ọ̀rọ̀ wo wọ́n sọ pé èmi lọ́mọ Ọlọ́run bá dẹ́nà. Ohun tí bọ̀ wá kílíà nìyẹn. Yóò bọ̀ wá pa Masi Dajjal, yóò bọ̀ wá pa ẹlẹ́dẹ̀. Àwọn kan tó fẹ́ wá kílíà nìyẹn. Ó bọ̀ wá rún cross. That is pé ó bá wá deny a lot of things. Ìyẹn ló fà lá wọ́n fi state ní Quran 5, Surat kìíní, Surat Al-Maida, nígbà tí wọ́n ń sọ wípé wa qala Allahu ya Isa bunu Maryam a anta qulta linnas. Ẹ máa gbọ́, sẹ́rẹ̀ ló sọ fún àwọn èèyàn pé ittakhiduni wa ummiya
إلهين من دون الله.
Ẹ mú èmi àti ìyá mi ní kíni Ọlọ́run méjì yàtọ̀ sọ́ba adẹ́bà nǹkan.
قال سبحانك.
Qala ntànàbí Isa alayhi salam, Ọlọ́run fẹ́ play kí làwọn ń polú play yẹn bá, it's not play back because kò tí ì ṣẹlẹ̀. Future play. Ó fẹ́ play tí ó ṣẹlẹ̀ fún wa ní kíni o lọ́jọ́ àkèyàmà, káfí lè mọ̀ dẹ́ni tó bá gbọ́ ká lè ṣe kíni o, ká lè jìnnà sí, ká lè stop ẹ̀. Ó wá ní sẹ́rẹ̀ ló sọ fáwọn èèyàn pé ẹ mú èmi àtìyá mi lọ́nà méjì. Ó ní qala alayhi salam subhanak, mímọ́ rẹ.
ما يقول لي أن أقول ما ليس لي بحق.
Má yakunu li, kò tọ́ fún mi an aqula, ẹni pé kò tọ́ fún mi kí n sọ pé èmi lọ́mọ rẹ, kò jẹ́ àbàsọ́ bẹ́ẹ̀ láyé, kò gbẹ́nu ẹ̀. Ọwọ́ ni má yakunu li, kátẹ́ má ti sọ yẹn ntí o tó bá ń gbọ́dọ̀ sọ bá ń fún wa. Má yakunu li, kò tọ́, an aqula, kí n wá sọ, má laysa li bihaqqin, ntí ń lẹ́tọ̀ rẹ̀. Ìyẹn ní pé nǹkan kan lẹ́tọ̀ ẹ̀, kò sínú ẹ̀tọ́ rẹ̀.
إن كنت قلته فقد علمته.
In kuntu qultuhu, ká tiẹ̀ sọ pé ọba dàda kó mọ kó mọ̀, ká sọ pé mo sọ bẹ́ẹ̀ fún wa tí ń sọ bẹ́ẹ̀, èèyàn ni pé in yaquluna dhalik, tábà tiẹ̀ wá sọ pé mo bí ni mo sọ bẹ́ẹ̀, faqad alimta, ó ti mọ̀.
تعلم ما في نفسي.
Ìyẹn ni pé tí ì ní wí ohun tí sọ kí ni tẹ́mi wa Isa ọmọ Mariama ò ní wí tó wà lẹ́nu mi tí ì wí inú ẹ̀mí mi. Ẹ mọ̀ gbọ́ Qur'an ta'ala ma fi Kò sọ pé tí mo sọ.
نفسي.
Ìyẹn ni pé kò tí ẹ̀rú yẹ, kò sínú mọ́ mi, kò sínú báyà mi pé mo lè wí bẹ́ẹ̀, torí pé ọmọ tó wà nínú báyà mi, ohun tó bá sì wà lọ́kàn yẹn máa ṣe kí ni o, ẹ máa ń sọ síta, kò sí mẹ́. Náà.
ولا أعلم ما في نفسك.
Ìwọ mọ tí ń bẹ tí máa gbé wọ́n èèyàn tí ó ti wí jáde, àmẹ́mi ò mọ tí ń bẹ nù rẹ̀ bá dẹ́ra.
إنك أنت علام الغيوب.
Torí rẹ̀ lọ́ba tó mímọ̀ nípa kọ̀kọ̀.
ما قلت لهم إلا ما أمرتني به أن اعبدوا الله ربي وربكم.
Ó fi lè kí ara rẹ̀ ẹ pẹ̀ pé ọ̀rọ̀ yẹn ò ṣe máa fi ṣeré. Ọ̀rọ̀ yẹn ò ṣe kí ni, kò ṣe máa fi ṣeré rárá. Ó wá kọ́ máa mú evidence láti kí ni, láti debunk ọ̀rọ̀ yẹn. Ó wá ṣe wá fẹ́ mú proof láti clear rẹ̀ gángan. Ó debunk, ó wá ní kí ni, ó wá fẹ́ play defense láti defense. Ó ní pé kí ni.
Lahum, mi ò wí tán sọ.
إلا ما أمرتني به.
Ohun tí mo wí fún wọn, wọ́n ṣe mistake ni, kò yé wọn ni. Ìlà tí mo wí fún wọn, má amartani bihi, ohun tó pa mí láṣẹ rẹ̀, òun ni mo wí fún wọn. Sẹ́kọ̀ọ́ ló dákẹ́ báyẹn.
أن اعبدوا الله.
Wọ́n lọ ga Ọyọ́ ni ó ti yí Ọlọ́run mi tó rán mi, ó wá tó clear rẹ̀ pé rárá, kí n tó repeat rẹ̀, kí n tún sọ. Ó dàbí ọ̀rọ̀ tí sẹ́yìn sọ fún wa mẹ́ẹ̀lẹ́ kan pé Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún Abu Talib, ó ní ya abata qul la ilaha illallah ahtaju bihi indallah. Bàbá yẹn sọ pé la ilaha illallah kí n fi sẹ̀rí lọ́dọ̀ bá dẹ́dà. Bàbá ní n ní wí tó ní wí. Ó ní ẹ̀wí kí lẹ́nu mo ní kẹ́ ẹ wí. Ó ní tó ń tẹ́ ní kí n wí, n ní wí. Wọ́n bẹ́ẹ̀ ìyẹn ní pé kó fi lè clear dáadáa pé n tí mo wí fún wa kì í ṣe pé ìtí ó yàtọ̀. Mo tún fẹ́ sọ lójú yín bóyá ń tẹ́ ní kí n ṣe kí ni o kí n wí. Sábà pé àbútọ́ ni wọ́n lè repeat ẹ̀ pé ṣe mo ní kí n sọ pé la ilaha illa tó bá dẹ̀ tí wọ́n ti wí nìyẹn. Tó bá wí lọ́ba àwọn fún mi ilmu usuli, àwa ni sẹ́ńtọ́ wí yẹn sọ wá láti inú ẹ̀mí ẹ̀ sọ kálábà tó wà lórí ọkàn ẹ̀. Gbà Ànábì sallallahu alaihi wasallam, àánú àtìfẹ́ tó ní sí ọ̀nkú rẹ̀ ni pé ẹ sá tiẹ̀ wí. Ń sọ yí pé bóyá ń bẹ̀rù ni sẹ́mi kó sọ bẹ́ẹ̀. Sàbẹ̀ kan gbajábù ìlú kamọ́kọ́nà, sàbẹ̀ kọ́sọ́rì kèfèrí kan ni, ó padà di múmin. Ó ka mọ́kọ́nà, bó ṣe wá ka mọ́kọ́nà, ó wá gbégbà sókè sí arákùnrin wa ní kí ni la ilaha illa ashhadu la ilaha, ó wá pa orí irọ́ ló ń pa. Ó ní kúlìtàwù ìgbà tó wá lọ́wọ́ ànábì fúnra náà ló lọ fẹjọ́ ara rẹ̀ sọ ànábì pé mo bá kèfèrí kan máa lé ilẹ̀ ká mọ́, mo fẹ́ fún ní dàbá ìlú wá sọ̀rọ̀ lẹ́yìn irọ́ ló ń pa ànígbà. Ànábì ní sóòyè oyè kan ẹ̀wò ni kí ló fẹ́ sọ pẹ̀lú la ilaha illallah. So ìyẹn ẹ má jẹ́ àwọn tí wọn mọ tán ṣe Kẹ́mi sẹ̀rí fún wa pé jọ́sọ̀ ọ̀la ní kí ni o la ilaha. Ẹni tó approve ọ̀rọ̀ yẹn sẹ́ mọ́ tani? Ànábì sallallahu alaihi wasallam òun approve yẹn. Kéèsì tó ṣẹlẹ̀ lójú kí ni o lójú ayé rẹ̀ ẹ̀ rí fún ààrẹ sínú gbó sínú súnà. Àwọn ìpè ní sunnatun takririya, a silent approval or a verbal approval during the life of Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam. Òun ló approve ẹ̀ pé kí ló fẹ́ sọ pẹ̀lú ẹ̀. Má sọ pé ó wí. Ìyẹn lànà bí Isa alayhi salam ló fẹ́ try láti clear mi ò wí pẹ̀mí fún wa kọjá tó ní kí n wí, ó tó sì ní kí n wí nìjọ sọ kọ́ má jẹ́ pé kì í ṣe tó rán mi nìyẹn.
أن اعبدوا الله ربي وربكم.
Ó ní kí wọ́n jọ́sìn fún Allah Rabbi, ọba tó dá mi. Ìlànà asbata Isa alayhi salam iqrar rububiyyat Allah, ó fi rinlẹ̀ pé ẹni tó dá mi Allah ni ní sọ bẹ́ẹ̀. Wa rabbakum, òun tó dá mi náà ló sì bẹ́yìn náà mi kì í sọ mọ́.
وكنت عليهم شهيدا ما دمت فيهم.
Ma lahum bihi min ilm. Àtàwọn wíbẹ̀ lómi wọn ò sí kí ni wọn ò ní wọn ò lẹ́rìí lórí ẹ̀. Wala li abaihim, ìfọ̀ bàbá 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 wọn àwọn náà kàn ń gbé ni lágbọ̀dọ̀ sọ́ra tí a bá ní gbọ́ bàbá wa ṣe máa wí lánàá, bọ́ọ̀lù ṣe wí lánàá. Tó bá ta ko tí ìmọ̀ mú wa tẹ̀sí mú wa fún wa, á tó gbé bàbá wa ṣe máa wí. Àbàbá máa sọ pé nǹkan bá fọ́ gbọ́ lọ gbọ́ gbọ́ nǹkan bá no subhanallah. So ọ wá rò pé no bọ́ọ̀lù yẹn ṣé kò ti tako àkídà. Wọ́n ní ajé ó di àwọn ajé jẹun, wọ́n wá ní bá a ṣe máa wí nu. Wọ́n wá sọ pé àánú máa wí gbọ́dọ̀ yẹn bá ṣe máa ń wí. Sọtiẹ àwọn tó ń wí sọ pé ajé yìí òòṣà kan ní tí wọ́n ń bọ ní kíni o nílẹ̀ Ìjẹ̀bú. Wọ́n wá ní tí wọ́n máa wà máa wí nìyẹn. Wọ́n ṣe wí yẹn wà láàbì àbá yìí wọ́n tí wọ́n sọ ìwọ̀n òní máa ń parẹ́ àtàwọn bàbá bàbá wọn.
كبرت كلمة تخرج من أفواههم.
Kaburat kalimatan takhruju min afwahihim. Ọlọ́ni kaburat ẹ̀ṣẹ̀ ńlá ni, ìmáná alikabira kalimatan adẹ́pẹ́ kam min kalimatin, mélòó mélòó gbólóhùn la yulki fi abala tẹ́rù kan wì tí ò ní kíá fayulqa fin nar aw yanzil biha fin nar, yóò wá gbé sínú bó sínú náà. Gbólóhùn wọ́n bẹ́ẹ̀ wò pé èmi ò mo kàn ní Bàbá o, ẹ má gbàgbé wa, bàbá tó wà sánmà. So kò kíá, you have to care. Agbọ̀rọ̀ wà very so careful dáadáa nípa gbọ́dọ̀ wo ló ṣe kí ni ní ọmọ tẹnu wa jáde. Àkọ́ni tí wọn ò bá mọ̀, kaburat kalimatan, gbọ́dọ̀ tó tóbi, ẹ̀ṣẹ̀ ńlá ni, takhruju min afwahihim, ń tó jáde lẹ́nu ẹ̀.
إن يقولون إلا كذبا.
In yaquluna illa kadhiba. Ohun tí wọ́n wí yẹn kì í ṣe kankan mi illa kadhiba, irọ́ ni. Ìyẹn ni pé wọ́n ń dàda pa arọ́ mọ́ta ni má Allah subhanahu wa ta'ala. Wọ́n lọ́nà ṣe kí ni ó bímọ àbọ̀ àdọ́tì ọmọ. Ẹ̀gbọ́n tá Al-Qur'an sọ ni ó ní law kana lirrahmani waladun.
أنا أول العابدين. لو كان للرحمن، قل لو كان للرحمن ولد.
Sọ pé law kana lirrahmani waladun, káàtì ẹ̀ sọ pé Ọlọ́run ṣe kí ni ọmọ bẹ́ẹ̀ fún fa ana awwalul abidin.
فأنا أول العابدين.
Èmi fẹ́ rí, èmi làkọ́kọ́ ẹrú rẹ̀. Mi ní sọ pé mi ní kejì dáàbò sì túmọ̀ ẹni pé kò ní rárá, èmi ní ìjà kọ̀ọ̀kan kí ni ẹrú. Sokòtò kó sọ bẹ́ẹ̀ náà.
فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا.
Sallallahu alayhi wa sallam. Èké àtọ̀lọ́ lọ́kùnrin bá nàbọ̀ Muhammad. Ó máa ń dààmú lórí àlè ọmọ yìí púpọ̀. Bó ṣe yẹ káwá tó ní òun dààmú lórí ara wa pé lágbájá tí ò ní gbàgbọ́ yìí, bó lọ́rọ̀ rẹ̀ fẹ́ já sí. So these are the things, àwọn ẹwà tá a lè kọ́ lára òjíṣẹ́ Ọlọ́run. Kí ni irú ẹwà wo? Ẹwà kéèyàn máa dààmú ẹ̀mí lórí ọmọ ìyá ẹ̀ tí ò ṣe kí ni, tí ò mọ̀nà, tí ò ṣe déédéé. Àfáì bó la ṣe ṣe báyìí? Ó yá, ó ń pè lákàyè padà ní. Fala'allaka ba'i'un nafsak. Ọlọ́run bá dàda fẹ́ júwe bọ́ńkà náà bí ṣe rí, bó ṣe kí ni, bó ṣe rí, bó kàdí sìkan fún wa bí. Lamma nadara asaru min Abdullahi bin Mas'ud radiyallahu anhu. Ó nígbà tó náà ń bójú orí ilẹ̀ tó fẹ́ yin ànábì Muhammad, tó fẹ́ select rẹ̀ torí ẹ̀sà ni ó sà á lẹ́sà ni. Sotie ó wá rí pé ẹ̀kan tó mọ́jù lórí ilẹ̀, ọkàn ta ni? Ọkàn ànábì Muhammad. Ara mímọ́ rẹ̀, ọkàn yẹn ló mọ́jù, ọkàn yẹn ló lẹ́jù, ọkàn yẹn ló láàánú jù. Ó wá fi ṣàánú ayé. Ó sànàbí ní kíni? Àánú fáyé. Wa ma arsalnaka illa rahmatan.
العالمين.
Ààrẹ àyàfi kó jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. Ẹni tó jẹ́ ìkẹ́ fún àwọn èèyàn rí sáì, wọ́n rí súnmọ́ ẹlẹ́gàn sá. Ọmọ náà yẹn lẹ́nu pé tó bá sọ̀rọ̀ ànábì fún wa, ó yẹ sàbágbọ́kọ ẹ̀ àbáfọ́ rẹ̀ parọ́ fún wa. Sọ̀rọ̀ báwọn olówó, àwọn ọlọ́lá yìí wọ́n sọ pé káàtì ẹ̀ sọ pé wọ́n á fọ́ mi parọ́ lọ́dọ̀ rẹ̀, ó yẹ kó lè kí ni? Ó yẹ kó lè dáhùn ibi tí mo bá tó lọ́dọ̀ rẹ̀. Tọ́gbà wọn pé kò wá ń ṣe irọ́, èèyàn gbọ́dọ̀ tí torí pé èèyàn mọ̀nà kó wá ní kí ni, kó máa fọkọ̀ ànábì sọ̀rọ̀ lọ́wọ́, kó máa fi parọ́. Máa dárí torí ìkẹta ànábì jẹ́. Kí ló dé kí n ṣe pẹ̀lú yìí pé àyà yìí ní fala'allaka, bóyá ìrẹ́ ànábì báyìí kún nafsaka, ó fẹ́ kó wàhálà bẹ́ẹ̀ ni ara rẹ̀. Ẹ̀rì lórí kí ni, kí lóò ànábì fẹ́ kó wàhálà bẹ́ẹ̀ ni ara rẹ̀ sí?
على آثارهم.
Lórí èyí orí pa táwọn tí wọn ò gbà yín ṣe, òun dára láàmú torí wọn.
إن لم يؤمنوا بهذا الحديث أسفا.
Ńlá mi ò nínú òun banú jẹ́ lórí pé wọn ò gbà bíhádà hadith, ọ̀rọ̀ tó ń sọ fún ẹ, wọn ò fẹ́ gbà, wọn ń kànú wọn. Kí ló kànú wọn sí? Ìyẹn ni pé ànábì ń show sympathy tó ní fáwọn àwọn kèfèrí Mákà gbà yẹn, bó ṣe ní sympathy fún gbogbo ayé pé ìbá sì dáa tó tiẹ̀ kó jẹ́ ní kékeré sì gbà kínní yìí, ó máa ń bà nínú jẹ́. Láàyè míì ó ní fàlà tadhhab nafsaka alayhim asarat, má máa dẹ̀mí rẹ láàmú lórí pé bí àwọn ò gbà. Ẹni tí o ti gbà, jazakallahu khairan, rahimakallah. Ẹni tí o ti gbà wá ní Ọlọ́run kẹyìn ẹ̀ là lọ́ọ́ ma rahimakallah, Ọlọ́run kẹ. So ẹ wo mẹ́tọ́dì alẹ́ lọ bá wọn sọ̀rọ̀ pé mo bẹ̀ yín torí tọ́lọ́run, ẹ̀ ní Jèrè ọmọ ẹ máa kírun. Yóò wá rò pé sẹ́yìn tẹ́ ẹ fẹ́ sọ náà lẹ́fọ́ wa yóò wá gbàgbàgbàgbà nífẹ̀ẹ́ mi. La yu'minu ahadukum. Àti ilé dé òpin ògógó olùgbàgbọ́ òdodo. Hatta yuhibba li akhihi ma yuhibbu nafsi. Táwọn nífẹ̀ẹ́ fún ọmọ ìyá wa ń tá a ṣe kí ni tá a fẹ́ fúnra wa. Alábìnrin tó nífẹ̀ẹ́ ló nífẹ̀ẹ́ fún wa. Òun tá a fẹ́ sọ̀rọ̀ sọ́la tó nífẹ̀ẹ́. Ó fẹ́ àlùjánnà. Àwọn máa ń rò pé àlùjánnà will be restricted for certain people. Wọ́n fẹ́ gbẹ̀yàn sẹ́sìn. Wọ́n ń ṣiṣẹ́ lórí èèyàn. Wọ́n ní ẹ̀ fílẹ̀ ọmọ náà ni. Kò pè rẹ̀ náà. Ó lè àlùjánnà rẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ tó bá wà àlùjánnà pẹ̀lú wa, èèyàn mi kò ṣe kí ni o, yóò disturb wa. Kò tí tiwa lọ́wọ́, wàlá. Orí ayé náà wọ́n sọ fún yẹn pé ó wa góòlù àbí ó wo epo. Ọlọ́run ló sì kí ni? Ọlọ́run ló ní. Ó gbẹ́gi, Ọlọ́run ló sì kí ni? Ọlọ́run ló ní. Nǹkan tí ń ta bẹ́ẹ̀ lẹ̀ jáde gan, ọba dẹ́dà ló ní. Sọtí Al-Qur'an ní inna ja'alna ma 'ala al-ardi, gbogbo tí ń bẹ lórí rẹ̀.
زينة لها.
Ó náà fi yòròyòrò ayé yẹn agbé kalẹ̀ síbẹ̀ ni torí kí ni?
لنبلوهم أيهم أحسن عملا.
Linabluwahum, ó náà fi kalẹ̀ sórí ilẹ̀.
عزيز الغفور.
Ó ní walladhi khalaqal mawta wal hayat, òun dá ikú àtàìsí. Ó wá kí ni? Liyabluwakum. Ó fẹ́ fi tẹ́sì wa ni. Tó bá fún yàn lọ́la ayé, wàhálà ó fẹ́ fi dán wò ni. We need to sure of this. A gbọ́dọ̀ màmá dájú lórí ẹ̀ pé Ọlọ́run fi yòròyòrò orí ilẹ̀, ó fẹ́ fi kí ni? Ó fẹ́ fi dán wa wò ni. Wọ́n ṣàlàyé fún wa pé ilé táwọn èèyàn kọ́ lánàá, téèyàn kan ò lè bá wọn gbénú ẹ̀.